Ó mà ṣe o, níbi tí gbajúmọ̀ olórin ṣẹlẹ̀ yìí ti ń kọrin lọ́wọ́ ló ti ṣubú lulẹ̀ tó sì kú. Ọmọkùnrin akọrin ẹ̀mí kan tó fìlú Òṣogbo ṣebùgbé, Tọ́lá Ilésanmí, tí gbogbo èèyàn mọ̀ sí Tọ́lá King, la gbọ́ pé ó ti jáde láyé báyìí lẹ́yìn àìsàn ráńpẹ́. Ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ kan tó wà lágbègbè Ọbalẹ́ndé nílùú Òṣogbo ni wọ́n fìwé pe ọmọkùnrin yìí sí láti wáá kọrin níbi ìsìn orin, ìyẹn concert kan tí wọ́n ṣe níbẹ̀ lọ́jọ́ Friday mọ́júmọ́ Sátidé, ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí. A gbọ́ pé ní nǹkan bíi aago 3 ìdájí ni Tọ́lá King kọrin tán, ṣùgbọ́n bó ṣe kọrin tán ló bẹ̀rẹ̀ àìsàn, wọ́n sì kọ́kọ́ tọ́jú rẹ̀ díẹ̀ nínú ṣọ́ọ̀ṣì kí wọ́n tó gbé lọ sọ́sibítù. Gẹ́gẹ́ bí gómìnà ẹgbẹ́ àwọn olórin ìjọ Sẹ̀lẹ̀, Celestial Performing Artists Association of Nigeria, ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun, Tèmítọ́pẹ́ Awóṣìkà ṣe ṣàlàyé, ọsibítù kejì tí wọ́n gbé Tọ́lá lọ ló ti dágbére fáyé pé ó dìgbò ṣe. Àwòṣìkà ṣàlàyé pé ní nǹkan bíi aago 3 ìdájí ọjọ́ Sátidé ni àwọn tí wọ́n jọ wà níbi ètò ìsìn orin náà pé òun lórí fóònù nígbà tóun sì ń sùn. Nǹkan bíi aago 5:30 ìdájí tí wọ́n tún pe òun ni òun gbé, tí wọ́n sì sọ nǹkan tó ṣẹlẹ̀ fóun. Ẹni tó pè mí, Evangelist Fẹ́mi, sọ pé bí Tọ́lá ṣe kọrin tán ló gbé ẹ̀rọ gbohùngbohùn kalẹ̀ fún òun, ṣùgbọ́n lójijì ni Tọ́lá di òun mú látẹ̀yìn. Ó ní kíá làwọn gbé e jókòó sórí àga nítorí mímí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí le sí i. Ó ní bí wọ́n ṣe gbé e lọ sí ọsibítù àkọ́kọ́ ni wọ́n darí àwọn sí ọsibítù míì nílé Ifẹ̀. Kíá làwọn ti Ilé Ifẹ̀ sì bẹ̀rẹ̀ sí í tọ́jú ẹ̀, ṣùgbọ́n nígbà tó fi máa di aago 2 ọ̀sán ọjọ́ Sátidé, ó ti gbẹ́mìí mì, gẹ́gẹ́ bọ́kùnrin náà ṣe wí. Àwòṣìkà sọ síwájú sí i pé ìṣẹ̀lẹ̀ náà da omi tútù sí ọkàn gbogbo àwọn ọmọ ẹgbẹ́, ó sì ké sí gbogbo èèyàn láti máa gbé ìgbé ayé àlàáfíà nítorí ikú lòpin ohun gbogbo. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.